Oh my goodness. From BQ Travels and Tours, you can come over to see for yourself what your great-grandfathers, your ancestors went through as a slave, moving from America to North America to every part of the world as a slave. Is pathetic, you will say. BQ Travels and Tour, we are ready to take you here, bring you here as well. You are welcome to Seriki Faremi Williams Abbas Court, Barracoon of 40 slaves cell. In this cell, we have 40 different slaves where lots of slaves were kept. You are welcome to Seriki Faremi Williams Abbas Seriki Abbas Court, where slaves were kept. Let's go in. This well is built, is of course dug in 1847, as you can see. And the Seriki Abbas itself has a son, and of course this is the tomb of the last born of Seriki Abbas. This is the tomb of the last born of Seriki Abbas. It is so pathetic. And here is the chamber where they decide, they discuss the issues of slave trading and other matters arising. You can see meeting palace of the Council of Obas, where a lot of Obas also meet to decide, to discuss on how many slaves are going to be transported to plantation of different states, countries, and whatever have you. You can see the slave Brazilian Barracoon. And here we have the tomb of Seriki Abbas himself. In fact, to a large extent, there used to be a very big a story building here that collapsed. Any interested investor can come over for a zoom in. Of course, archaeologists to find out what has been buried in this particular yard. And of course, from here, we move you down to point of no return, where the slaves have been transported to and they never ever return. BQ Travels and Tours, we are ready to secure your greener pastures and of course to take you round the world, to bring you down here to Badagry to see for yourself what it is to be a slave, what was the experience was like, and of course, your emotions, your thoughts about the experience of the slaves. BQ Travels and Tours ready to take you there. Let's go. All these are what they exchange slaves for. The mirror, the pot, the gun, the ding gun. Of course, you can see brass, you can see the cannon gun, you can see the snap bottles. These are what slaves are exchanged for. These are what they exchange slave for. This is the umbrella. You can see the cannon gun, you can see the bottle. Of course, you cannot afford not to be here to see it yourself. Ẹ kú dédé wòyí ẹ̀yin èèyàn wa.
Ẹ kú dédé ìwòyí ẹ̀yin èèyàn wa.
Ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ̀yin aráalé, ẹ káàsán o, ẹ kú ọ̀lẹ́ o, ẹ kú ọjọ́ mẹ́ta o, a kú ìpalẹ̀mọ́ ọdún o, ṣàlàáfíà lẹ wà o. Àwa ni ọmọ ọmọ Sẹ́ríkì Abbas.
Ọmọ ọmọ Sẹ́ríkì Abbas.
Sẹ́ríkì Abbas.
Mọ́mì, ẹ̀yin náà bá wa dárúkọ yín fún àwọn aráalé kẹ́ bá wa kí wọn.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú ìpalẹ̀mọ́ ọdún, ọdún náà bá wa láyọ̀ o. Èmi ni ìyàwó Aṣíwájú ọmọ Sẹ́ríkì Abbas.
A rí ọmọ ọmọ, bẹ́ẹ̀ la tún rí àwọn màmá wa tí wọ́n jẹ́ ìyàwó. Ẹ jẹ́ ká mú báyìí, màmá wa. Látìgbà tí ẹ ti gbọ́njú tí ẹ ti fẹ́ wọn ní agboolé Sẹ́ríkì Abbas yìí, kí lẹ lè sọ nǹkan tí ó ṣe ìyàlẹ́nu jù nípa àwọn ẹrú tí wọ́n kó wá síbí rí?
Nǹkan tí èmi rí bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe ń kó wọn wá, wọ́n rí nǹkan àtijọ́ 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 àtijọ́.
Tó jẹ́ pé ó ń jẹ́ ìyanu fún ẹlòmíì pé látọdún tí wọ́n ti bí àwọn, àwọn ò rírù nǹkan báyìí. Àwọn tó wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àsìkò tí wọ́n ń kó wọn lẹ́rú, wọn ò bí àwọn, àwọn ò wá sáyé nígbà yẹn. Àwọn á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àsìkò náà tá dẹ̀ wà nísìnyí, ó rọ̀ wá lọ́rùn. Ọlọ́run jẹ́ kó rọ̀ wá lọ́rùn kálẹ̀.
Àmín. Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ àti ọmọ ọmọ, ǹjẹ́ ẹ lè gba àwọn òyìnbó nímọ̀ràn àbí ìjọba nímọ̀ràn àbódìdí ìlú nímọ̀ràn lókè òkun ni lókè ọya ni kí wọ́n wá bá yín lálejò?
A máa gbà wọ́n nímọ̀ràn, a máa gbà wọ́n lálejò. Wọ́n wá kí wa, wọ́n wá wo nǹkan tí àwọn bàbá ńlá wọn ti ṣe sílẹ̀. Àwọn míì dẹ̀ tún wá, wọ́n wá ń wò, tó jẹ́ pé ẹlòmíì ń sunkún. Ọmọ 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 ẹrú, wọ́n ń wá, wọ́n wá ń wò. Ọmọ ẹni tó kó bàbá ẹ̀ lẹ́rú, tó kó grandfather ẹ̀, grandfather, grand grand grandmother ẹ̀ gan lẹ́rú. Tí wọ́n bá dé bí wọ́n máa ń rí wá wò, wọ́n máa ń sunkún. Ìkan sì wà kọjá tó jẹ́ pé ó ń larí mọ́gìrì ni. Ó dà pé ọmọ ọmọ ẹrú ni. Ó ṣàánú.
Ẹ̀yin èèyàn wa ní ìlú Amẹ́ríkà, ní ìlú Italy, ní ìlú Germany, pàápàá káàkiri Europe tí wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ adúláwọ̀ ṣẹrú. A rí jù báyìí lọ lónìí, wọ́n ní kẹ́ máa bọ̀ gan ní àfíjí, ìròyìn ò tó àfojúbà.
Àfojúbà.
Ẹ ṣé ìyá mi.
Kí wọ́n wá fojú ara wọn fi rí báyìí.
Wọ́n ní kẹ́ wá fojú ara yín wò ó, wọ́n ní wò ó ló kọ́kọ́ ṣe kí ni, òun ló kọ́kọ́ rí. Ẹ ṣé mà, á máa rí yín bá. Ẹ ọ̀rọ̀ yín náà lónìí, á tọ́ ara lé lóko, á tó èrò oko létí, á dẹ̀ tó wọn náà létí lọ́hùn pé wọ́n ní kẹ́ máa bọ̀, kẹ́ wá wo ohun tí àwọn bàbá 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 ńlá wa tí àti ìyá ńlá wa àtàwọn ọmọ ńlá wa pàápàá tí ojú wọn rí ní Seriki Abbas.
Ìyá ńlá.
À ń bọ̀ àti ìdè, ó dìgbà kan náà. Oh my goodness. From BQ Travels and Tours, you can come over to see for yourself what your great grandfathers, your ancestors went through as a slave, moving from America to North America to every part of the world as a slave is pathetic, you will say. BQ Travels and Tour, we are ready to take you here, bring you here as well.